Tí akéde ẹjẹ́ àtẹ̀ kọ́kọ́ bira wa léèrè pé ta ló bẹ̀rẹ̀ ìjà gbòòrò yìí? Ah, sorry, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà ẹ̀sìn yìí, religion violence tí ó wà lórí social media báyìí? Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Mùsùlùmí, àwọn yẹn ń sẹ́. Kìrìsìtẹ́nì, àwọn yẹn náà ń sẹ́. Àwa tá jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá náà, àwa náà ń sẹ́. Ẹ jẹ́ àwa jọ wò ó. Yorùbá máa ń ní wípé bóyá ikún ló lóko ni o, bí tàkúté ni o, ìpàdé dojú àlà. Ṣé wàá rí? Ẹjẹ́ kọ́kọ́ nǹkan tó yá àwọn mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtàwọn ọmọ ilẹ̀ Yorùbá mi, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní láàyè yín, torí mo máa ń gbọ́ tọ́wọ́n àfà tó máa ní pé àwọn babaláwo máa ṣèṣéde, àwọn máa fẹ́ lọ sí mosque, àwọn ò ní lè lọ. Pásítọ̀ náà máa ní pé àwọn babaláwo fẹ́ ṣe ìséde, àwọn náà lè lọ sí chọ́ọ̀chì. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ilẹ̀ Yorùbá omi máa sọ pé àwọn wà. Èmi máa sọ generally ni o, èmi ò wà bias. Bó ọba yìí lọ lè máa sọ ẹ rí i pé mò ń kó mẹ́ẹ̀ta papọ̀, despite pé ìkẹta gọ́sẹ̀ òun sọ, but mo mọ̀ sọ pé àwọn kan máa ń sọ nílẹ̀ Yorùbá.
Akéde Oòduà.
Ó lọ fà. Ṣé wàá rí, èmi nígbàgbọ́ wípé ẹ̀sìn Christianity àti Islam kò ń ṣe ńlẹ̀ wa. Ẹ̀yin, mo wá fẹ́ jẹ́ kí àwọn tó ń gbọ́ mi wá, a fẹ́ practicalize ẹ̀ ní o. Mo ní mo fẹ́ gbé ẹ̀sìn Ọbàtálá, mo fẹ́ gbé lọ sí North Korea. Kí tó lọ sí North Korea, mo mọ̀ wípé àwọn ọmọ North Korea wọ́n ń lo social media tá à ń lò yìí. Ẹ jẹ́ àjọ máa wo. Mo ti rí i pé òfin àti àṣà ìlú wọn kò fàyè gba àwọn social media nǹkan kan yìí, wọn ò fàyè gba. Ìgbà tí wọ́n á dé North Korea, mo ní àwọn ẹyẹ náà, president wọn ó burú, ó burú, ó burú, ó burú. Ó fàyè gbà mí. Ẹni tí mo sọ pé ó burú nìyẹn o, ó fàyè gbà mí. Ẹni ọ̀wá tó wá sọ wípé dandan dandan mo gbọ́dọ̀ máa lo fóònù. Èmi wá lẹ́tọ̀ọ́ sí fóònù táwọn ọmọ ìlú ò lẹ́tọ̀ọ́ sí. Èmi wá social media, mo ń ṣe fídíò, mo lọ sórí TikTok, mo ń ṣe fídíò, mo ń post ẹ̀, wọn ò ní mí lára. Ọ̀gbẹ́ni president wọn yẹn ò ní mí lára. Mo wá tàṣà gẹ̀rẹ̀, mo wá bẹ̀ sí ní lọ máa inculcate habit yẹn sínú àwọn citizen ìlú ọmọ North Korea. Ẹ jájọ máa wo àwọn ọmọ North Korea wá rí i pé nǹkan tí mo mú wá fún ọ yìí, àwọn ò ní tẹ́lẹ̀. Àwọn wá bẹ́ẹ̀ náà sí ní Facebook. Ẹ jájọ máa wo. Ṣé wá rí, number one, òfin pé kí anybody máa lo fóònù ní North Korea, kò ń ṣe president ẹnìkan, àjọmọ́ gbogbo ìlú ni. Nǹkan tí mo ṣe ń fi nǹkan àpẹẹrẹ tí mo mú lẹ̀ yẹn, máa sì relate ẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí o. So ìgbà táwọn ọmọ ìlú yẹn wọ́n wá gbà nǹkan tèmi náà gbà tí mo introduce sí wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lò ó. Wọ́n wá fi ń sọ wípé wọ́n wá fi ń bẹnu àtẹ́ lu North Korea. Number one, ta ló kọ́kọ́ ti kọjá àlà? Ta ló kọ́kọ́ kọjá agreement? Nígbà tó gbà mí láàyè láti wọ inú ìlú wọn lọ́fẹ̀ẹ́ lófò, mo èṣe mi ò wá dá mọ́ bẹ́ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní inculcate àwọn ọmọ North Korea. Ẹ̀yin náà gbé sí làákàyè.
Ìwọ náà wá ń ṣe falàfò ló ń lu onílùú.
Tó bá yẹ pé n fẹ́ lo Facebook mi láyọ̀ àtàlàáfíà, mo lè padà sílùú ibi tí mo ti wá, ọ́ káwọn ọmọ North Korea kọ́ kúkú fi North Korea lẹ̀, kọ́ máa bọ̀ ń lu èmi tí mo mú technology yẹn wá tó jẹ́ Facebook. Ṣe understand? Kò ṣe pé bí a máa gbé ìlú yẹn, àwọn tí mo tún kọ́ bọ́ yẹn Facebook ń lu yẹn, wọ́n máa dúró síbẹ̀, wọ́n máa bẹnu àtẹ́lu president wọn. Ṣe mọ̀ pé number one, èmi tí mo mú wá àtàwọn ọmọ ìlú yẹn, wọ́n ti kọjá àyè, torí ìdálù òun lè ṣèlú. Ṣé wàá rí example tí mo múlẹ̀ yẹn so that a lè jẹ́ èèyàn nílẹ̀ Yorùbá yìí? Every ìlú before the arrival of Christianity àti Islam ló ní bó ṣe ń ṣe. Tó bá sọ pé wọ́n fẹ́ ṣe orò, kò ń ṣe àjọ ọmọ babaláwo kan, ọ̀ tí ẹ̀bí babaláwo kan dá. Babaláwo lè dánù kan gbé orò jáde. Ó máa ní àjọmọ àwọn tó ń darí ètò ìlú yẹn lọ́wọ́. Báyé ní president lóde sìn, báyé ní senate president, báyé ní House of Rep, báyé ní àwọn House of Representative, bẹ́ẹ̀ náà ló ní nígbà yẹn. So nígbà tí, for example, ìgbà tí corona ṣẹlẹ̀, tọ́sọ̀ tí Nigeria government pàṣẹ pé everybody stay indoor, ṣe gbogbo á stay indoor, á sọ pé ìjàmbá lọ ṣe bóyá eré láyé ìgbà yẹn náà nìyẹn. So tí ìlú kan bá di pé ìṣèdè wà o, ẹ má lọ síbi kankan o, so far tó jẹ́ wípé ẹ ṣì wọ́n á lù yẹn, bí tẹ́ ẹ bá fẹ́ experience ìṣèdè yẹn, ẹ ti lè kó ẹrù yín, kẹ́ kó gbogbo nǹkan yín, kẹ́ gba ìlú ibòmíì lọ. Ọjọ́ tó ń ṣèṣèdè yẹn nílùú yẹn, Ẹ̀yin lè rìn yín bò míì tó máa ń ṣèṣèdè ní Ṣàgámù, o lè lọ sí Kóòdù kó lọ máa rìn gbèrègbèrè, kó lọ máa rìn yẹn, kò sí anybody tó máa bá ẹ wí, nítorí before the arrival of that religion tẹ́yìn sọ yẹn, àwọn onílùú ń darí ìlú wọn. Nǹkan ìlú tó jẹ́ pé external force bá dẹ̀ ń darí irú ìlú yẹn ò lè last. Nǹkan tẹ́ mú wá látòkèrè olóde máa pàṣẹ fún yín nílùú ìlú tó ti wà before kọ́ tó mẹ́sìn yẹn wá ìyẹn bẹ́ẹ̀ òun ẹ̀ ló máa fẹ́ máa darí bẹ́ẹ̀ máa ṣèlú yín. Ṣe mọ̀ pé ìlú yẹn kò dángájá tó? Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ yẹn. So nígbà tí wọ́n mú ẹ̀sìn Islam wá, èmi ní òye wípé ó ti ní àṣà àti ìṣe táwọn baba ńlá wa lò. Tẹ́ bá dẹ̀ gbẹ̀sìn Islam, ẹ ní ẹ máa fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni. Tẹ́ bá gbẹ̀sìn Christianity, ẹ máa fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni. Tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ ṣẹ̀sìn yìí láìsí disturbance kankan, ẹ gba ibi tó ti mẹ́sìn yẹn wá tó jẹ́ Mẹ́kà, tẹ́ ẹ̀ ní fẹ́ fojú rí àwọn tó ń ṣe ọdún orò.
Pápápá.
Ṣóyè akéde mi ṣẹ́rí, èmi máa ń wà neutral bọ́ọ̀ bá ẹ lọ lè máa sọ. Ṣóyè yín? So èèyàn tó bá gbèsìn nílẹ̀ Yorùbá, ànábì òlògbà ńlẹ̀ Yorùbá, Jésù Kristi náà òlògbà ńlẹ̀ Yorùbá. Ibi tí Jésù ti wá, ibẹ̀ ní kẹ́ gbà lọ. Tẹ́ ẹ bá fẹ́ rí nǹkan tó ojú yín, nǹkan tó ẹ fẹ́ rí, ẹ bọ ẹ lè wá ńlẹ̀ wa, kẹ́ máa jẹ oúnjẹ wa, kẹ́ máa momi wa, kẹ́ tó wá máa takò wá ńlẹ̀ wa. Ẹ̀yin náà gbé sí dèdè làákàyè.
Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀?
Ṣó possible kí n wá ságbolé yín, kẹfà ìgbà mi lágbolé yín, bóyá Kristẹni yẹn, bóyá Muslim yẹn, kẹfà yé gbà mí, kẹ wá gbà mí tọwọ́ tẹsẹ̀, kí wọ́n máa kọ́ ọmọ ilé yín sí yín? Ìwọ tó wá jẹ́ bàbá ilé, kí wọ́n máa kọ́ ọmọ ẹ sí ẹ, báwo ló máa rí? Ṣé inú ẹ máa dùn sí i? Bọ́ kò ń ṣe pé bóyá wọ́n ti ṣe kínní, kò yẹ pé bóyá bẹ́ẹ̀ bọ́n ẹ bẹ̀rẹ̀ làwa ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ṣe react. Wọ́n ti ṣe kínní bọ̀ ti pẹ́ ẹ paná Adébọ̀rẹ́. Àtìgbà tí mo ti wọ́n kékeré tàti máa gbẹ paná Adébọ̀rẹ́, ẹ paná Adébọ̀rẹ́. Ìlú wo ló ń ṣẹbọ? Ilẹ̀ Yorùbá ni. Ẹ fẹ́ pa ilẹ̀ Yorùbá rẹ́ nìyẹn, kẹgbẹ́ àṣà Saudi Arabia àti Jerusalem lárugẹ nìyẹn náà. Ọ̀rọ̀ tí mo tún sọ yìí, ẹ̀jẹ̀ dánu dúró, torí tí bá ní kí n máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ó lọ fà. So tẹ́ ẹ̀ bá lè sọ òótọ́, tẹ́ ẹ̀ bá lè sọ òótọ́, òótọ́ máa sọ rẹ̀ tó bá pẹ́, tó bá yá. Mùsùlùmí kan, àwọn babaláwo ló fà á. Àtọ́ ẹ ti gbọ́ babaláwo kan bì kankan tó sọ wípé ẹ paná Islam rẹ̀? Ṣé ẹ ti gbọ́ babaláwo kan níbì kan tó sọ pé ẹ paná Christianity rẹ̀? But ẹ̀yin yìí lè máa sọ pé kọ́ paná Adébọ̀rẹ́. Ẹ̀yin náà gbé sí dèdè làkàyè. Ta ló ń wá, ta ló ń wá rẹ̀ pọ̀, ta ló ń wá gun nílẹ̀ Yorùbá? Gbogbo ọ̀rẹ́ tó bá dẹ̀ ń wá wàhálà nílẹ̀ Yorùbá, Elédùmarè ò ní fún wọn ṣe.
Àṣẹ o.
Ọmọ máa wọ ọkàn báyìí, ọmọ máa wọlé lọ́kàn báyìí, wọn ní délé. Kò ń ṣe pé